Ọlọ́run ọba mi ò kì í ṣe àbòsí. Èmi ò ní cover, mi ní cover evil láéláé. Ṣé rí gbogbo tẹ́ ń gbé kaná lórí afẹ́fẹ́, ẹ ń ba ìbùkún lórúkọ jẹ́ ni, ẹ ń ba ìbùkún lórúkọ jẹ́ ni. Ìwọ náà wá wò, tó bá jẹ́ ìyàwó nínú ilé, nítorí pé ọkọ ẹ fẹ́ gba nǹkan kankan jáde, àbò fẹ́ jẹ́ èèyàn, àbò fẹ́ ó fẹ́ wà nǹkan kankan, ó ní kẹjọ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ṣe nǹkan báyìí, ìwọ ò dẹ̀ lè ṣe. Àbí kọ́kọ́ ẹ wá parú irọ́ yẹn mú ẹ wípé wọ́n ń bẹ ẹ́ sùn káàkiri, báwo ló ṣe máa feel? Ẹ wọ́n ní wọ́n ká wọn báyìí, ó wá di ẹsẹ̀ ẹ̀ mú, ó wá Àgbàlá Gabriel wá ń bẹ̀bẹ̀ pé àkótó kó pa sílé, kó má pa síta. Lẹ́yìn ìgbà náà lẹ́dẹ̀ tó gàn lẹ́tún ṣe wedding. Ṣó make sense ni? Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kankan náà. Ní tó bá wo oníkálukú kó gbàgbọ́ lórí ìkànnì yìí. Ṣùgbọ́n mo mọ̀ wípé bí irọ́ bá lọ lógún ọdún, ní ọjọ́ kan báyìí ní òótọ́ ọ̀rọ̀ ó máa lè bá. Ọjọ́ kan ọjọ́ kan ń bọ̀ lórí ìkànnì yìí. Ṣé ẹ rí owó tẹ́ ẹ fẹ́ gbà fún yìí, owó tẹ́ ẹ fẹ́ kẹ́ gbà fún yìí, mo wish ẹ get me, àdúrà tèmi ni pé mo wish kan ta ilé yẹn, kán rí ilé yẹn tà, kọ́kọ́ owó yẹn fún Muyideen, ó wá padà wá lẹ́yìn ọdún bíi 3. Ẹ jẹ́ ká wá wo ibi tó bá wá dé. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ọba mi ò sí nídìí ìkà. Ṣé ní gbogbo àwọn tó ń gbé Muyideen pọ̀n lónìí, ọ̀rọ̀ pé Ọláyẹmí ló jẹ́ sọ̀rọ̀ débẹ̀, mi ìfẹ́ sọ̀rọ̀ níbi mi ìgbọ́rọ̀ Muyideen wá o. Ẹ̀wọ̀n tó gbé pọ̀n lónìí, ó dín ọjọ́ kan lónìí, nígbà tó máa padà wá fi ẹnu ẹ̀ gbolẹ̀ lórí ìkànnì. Ikú ò ní pa mí, kò ní pa yín, kò ní pa àwọn arákùnrin tó sọ̀rọ̀ yẹn náà. Gbogbo alájọ pàdé lórí ìkànnì yìí, tẹ́ẹ̀rí tó gbogbo àwọn tó ṣe àbòsí nídìí ọ̀rọ̀ yẹn yóò padà mẹ́sàn lórúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, torí irú ẹni bẹ́ẹ̀ ó máa ń sọ̀rọ̀ gbàgàgbàgà. Wọ́n sẹ̀ lọ́dún 3 tó pẹ́ jù, ó máa ń sọ̀rọ̀ gbàgàgbàgà. Ojú wa ló ṣe ohun tó sọ nípa ìyá ẹ̀, ojú wa ló ṣe ṣẹ́ni tó sọ adúrò ọ̀rọ̀ yẹn nípa ìyá ẹ̀, ojú wa ló ṣe ohun tó sọ nípa Àgbàlá Gabriel, ojú wa ló ṣe ohun tó sọ nípa ìyàwó tó lóun fẹ́ ní ṣùlọ́kà. Ṣé èèyàn dáadáa nìyẹn? Ṣẹ̀dá èèyàn tó dáa nìyẹn? Ṣẹ̀dá èèyàn? Ìwọ tó jẹ́ obìnrin, obìnrin ni mí, báwo ni ọkọ lémi ṣe máa pa dúró rọ yẹn tó máa tó bá yẹn bàtàbàtà mọ́ mi pé wọ́n ń bá mi sùn káàkiri? Lẹ́yìn náà ló dẹ̀ gan ló ṣé ara ọkùnrin gbà á tó bẹ́ẹ̀ gẹ́ wípé wọ́n bá yàwó ẹ̀ sùn káàkiri, ó dẹ̀ tí wàá gbé irú ọkùnrin yẹn ló wá lọ ṣèyàwó fún? Wáyé tó fi lọ ṣèyàwó fún irú ọkùnrin yẹn náà ló tún jáde síta, ló tún wá jáde síta, ló lọ sí ọ̀dọ̀ kí ló ń jẹ́ human rights pé kó sọ fún ìyàwó ẹ̀ pé kó máa bọ̀, ìyàwó tó pè lálágbèrè. Ṣé ẹni pọ́nlọ́ ń kú sùúrù? Ìyàwó tó pè ní alágbèrè, ó tún lọ sọ́dọ̀ human rights pé kó sọ fún pé kó máa bọ̀ lé, pé ò kọ̀yàwó rẹ o, ìyàwó tó ní wọ́n bá sùn káàkiri. Ẹ get point yẹn? Ṣé ní gbogbo games yẹn, gbogbo game ni wípé wọ́n fẹ́ frustrate lady yẹn out of that house, wọ́n lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Fine, Ọlọ́run á kọ́ lady yẹn mọ̀ ọ́n ṣe, Ọlọ́run á ṣèrìn àjò ẹ̀ ní dáadáa. Ìgbésẹ̀ tí ó bá gbé, Ọlọ́run á kọ́ bó ṣe máa ṣe. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n dẹ̀ mọ̀ wípé bó ṣe wà nínú àgbàlá yẹn, ó máa ní support lọ́dọ̀ àwọn people yẹn. Wọ́n dẹ̀ rò pé the only thing ni pé ẹ jẹ́ ká tarnish orúkọ àgbàlá gan. Àgbàlá gan ò ní lè help lady yẹn, lady yẹn lè ó máa wà helpless because ìyàwó tí ọba tí wọ́n náà àwa tá a jóbìnrin, tí ọkọ wa bá jẹ́ Àgbàlá Gabriel, tó bá parú irọ́ yẹn mọ́ nípasẹ̀ obìnrin kan, ìwọ ìyàwó, ó di dandan ká pe àwọn ọkọ, ká sọ fọ́kọ wa pé wò ó, mi ìfẹ́ wàhálà o, mi ìfẹ́ wàhálà o, jọ nítorí Ọlọ́run, mi ìfẹ́ kí yẹn ní tètè ẹ̀pà wa àti lédi yẹn pọ̀ rárá rárá, jọ nítorí Ọlọ́run. Wọ́n fẹ́ gbá géèmù burúkú fún gẹ̀ yẹn ni, wọ́n fẹ́ gbá géèmù burúkú fún gẹ̀ yẹn ni. So ẹ jẹ́ ká ẹ gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ ṣe kíní kan kíní kan yẹn, ẹ jẹ́ ká, èmi ò lè gbárù nǹkan báyẹn. Okay, story yẹn, irọ́ yẹn ti cheap jù. Nobody tó máa fẹ́ help ẹ̀ ní church pé ah ok, ọjọ́ tó ẹgbẹ́ ọjọ́ tó ní wọ́n lọ, tó ní wọ́n lọ kẹ́rù, ó lẹ́nìbọ̀dì ò dá sùn. Ta ló máa fẹ́ dá sí pẹ̀lú ọ̀rọ̀ tó ti wà nílẹ̀? Wọ́n gbá géèmù fún ni. Èmi mọ̀ pé tó bá padà yá, gbogbo wa pátápátá lórí ìkànnì yìí la máa mọ ibi tọ́rọ̀ dé dúró. Ṣẹ́ni táwa ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ nígbà mímíkì tó ti láwọn fáwa wípé nítorí wípé wọ́n ń sọ̀pọ̀tì ẹ̀, Ló ń ṣe sọ bẹ́ẹ̀. Ṣé òun ní ọ̀rọ̀ tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá ń tẹ wá ń kùkù sí màá wá gbàgbọ́ nígbà tọ́rọ̀ tó yẹ ká mọ ibi tọ́rọ̀ ń lọ, àwa ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Ó sì fẹnu ara ẹ̀ sọ ìdí tó fi sọ. Sister mi Ìyábọ̀dé Ògèròjú Búsàrì, God bless you, my sister, you're welcome ma. Ó ti sọ ìdí tó fi sọ bẹ́ẹ̀. So màmá máa gbárù yẹn gbọ́. Ó lójú obìnrin tó máa máa ṣèranù káàkiri. Obìnrin tí ò bá ṣèranù, tó yẹ pé ọ̀rọ̀ kàn ṣẹlẹ̀, ṣé ọ̀rọ̀ ranù ló fi kúrò nù ilé ni? Kò ṣe ti ní obìnrin yẹn síta nígbà tó ń ṣèranù, kò ṣe kúrò, kò ṣe bínú kúrò lé kó ní òun káwọn pé wọ́n báyàwó òun sùn. Ẹ wo, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Ẹ mọ́ dára yín láàmú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba ìgbàkúgbàgbọ́, gbogbo ẹ̀yin tó ń fi igbá pitó tí wọ́n fi ń gbé mùmú lé yín lọ́wọ́, tẹ́yin náà ń gbọ́n mú gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ kú náwó, ẹ máa mú lọ, ẹ ṣáà fi mí lẹ̀. Ní tó bá wù yín kẹ́ ẹ gbàgbọ́, tó bá wù yín kẹ́ ẹ lárí yín mọ́lẹ̀, kẹ́ ẹ gba rọ́gbọ́ làlálà ńlá. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ní ọjọ́ kan, ọjọ́ kan, ó di ọjọ́ kan lọ́jọ́ tá a tún sọ̀rọ̀ lónìí, ó ṣì ń padà bọ̀ láti sọ gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Màkúrọ̀ yín létí. Bóò ni ọ̀gbẹ́ni Abíọ́dún Eégún létí, you're welcome. Ọmọnà Rosemary, God bless you. Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi àdúrà ràn ìbùkún ni. Gbogbo plan work yẹn, ẹ gbàgbé ẹ̀. Ṣàpèlédì yẹn fẹ́ wọ depression, Ọlọ́run ni ò gbà fún pẹ̀lú gbogbo irọ́ tó ń pa fún, tí wọ́n ń pamọ́, tí wọ́n jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀ yìí. Ìgbà tí Muyideen wálé jọ́ tán lọ kẹ́rù, ṣùgbọ́n tó gbà tó lóun fèsì Muyideen pé ah, kí ni tó fi parọ́ yẹn mọ́, tó pé ẹ pàtó ní kúwọ̀ náà kò cooperate pẹ̀lú mi. Ẹ gbàgbé ẹ, asọ́mọ́rọ̀ náà fún yín lọ́jọ́ yẹn. Ẹ já sún síwájú jàre. Mọ́lẹ́bí ìyálájẹ yín náà rẹ́ mọ̀ nǹkan náà bá bọ̀ ọ̀rọ̀. Èmi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi ṣẹlẹ̀ ni ọ̀rọ̀ mi bá tabà lónìí kó má fi ṣe bínú, ṣùgbọ́n kó lọ rè túnbẹ̀ ṣe ni. Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò kì í sá pamọ́ sẹ́yìn ẹ̀ka kan. Ọlọ́run ní jẹ́ kí Àgbàlá Gabriel kó ṣìṣe, Ọlọ́run jẹ́ kó ṣìwàwù. Tó bá ṣe nǹkan díẹ̀ tó kù díẹ̀ káàtó lọ́la, èmi máa kọ́ jáde síta tí màá kó fún láìfì mi nìyẹn o. Níjọ́ tí ọ̀rọ̀ Muyideen kọ́kọ́ ṣẹlẹ̀, mo wà lára àwọn Muyideen ni mo support náà, mo wà lára àwọn èèyàn jáde pé Àyálájé, ọ̀rọ̀ tẹ́sán ṣó yẹn ti pọ̀ jù. Mo ní yẹ, that is me, lọ apologize kí tó gbọ́ anything pé ah, kí ló dé? Muyideen ni mo support. Di ọjọ́ tó lọ ṣe mímíkì, ẹ má gbàgbé pé Muyideen ni mo support. That is me. Ọlọ́run, Muyideen ni mo support. Not until ìgbà tí ó wá ń sọ fún yàn pé òun ní di ₦5 million pé àṣebí òun ló ń sọ, ṣe gbogbo ilẹ̀ fetí ara yín gbọ́ pé tó máa ti ní 5 million báyìí, ẹnu tó ń fi sọ yẹn ló tún máa lọ fi change ẹ̀ padà pé kó má worry o, òun á lọ approve bó ṣe sọ ni, òun á lọ approve image pastor padà lórí TikTok àti lórí Facebook, ẹ má worry o, owó yẹn tó ń bá ṣàtìrí owó yẹn. Ṣẹ́ni tó sọrú yẹn tí ò mọ̀ ìgbà yẹn, ìgbà tó bẹ̀rẹ̀ sí sọ, mo ní ẹ wò, ẹ record ẹni ká lè rí, ká lè ní ọ̀rọ̀ láti sọ. Èmi ò kí ń parọ́. Ìgbà tí mo ti mọ ibi tọ́rọ̀ ń lọ, kò sí nǹkan tó lè change mind mi mọ́. Ọjọ́ yìí ni mo ti padà lẹ́yìn pé no. Ẹ lọ́wọ́ show tí mo ṣe fún Àgbàlá Gabriel, gbogbo àwọn tó wà lórí show pariwo, àwọn àìmọye àwọn tó pè mí lórí show mi ò gbé kọ́ wọn. Mo ní kí ló dé? Bí mi bá ṣe rí ọ̀rọ̀ mo ṣe máa sọ. Àní ìwà tó wù yìí, ẹyọ kan yẹn, no, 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 mi ò fẹ́, mi faramọ́, mi ò ní gbà. Mo ní kó lọ apologize, ó jáde, ó apologize. Lẹ́yìn tó bá tó gbà tó ti lọ, mo dẹ̀ ti wò, mo ti rí update, àwọn èèyàn ti send ẹ̀ sí mi lọ́jọ́ yẹn pé ah, ó ti jáde, ó ti ẹ̀ pé ó ti apologize o. But I said you should make mention of Muyideen's name, which he did. Who made mention his name, ó apologize lẹ́yìn ìsúkadé yẹn ó fò. Nígbà tó tẹ̀ ti apologize, ṣé ká wá pa ni? Olúwa lóun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé láti ronú pìwàdà, kó sì kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀. So nígbà tí a bá sọ wípé bẹ́ẹ̀ ṣe wà, bí èèyàn bá ṣe pé sorry fún ẹ, pé ò ní gbọ́, pé ò ní gbà, pé wá fẹ́ torí ẹ̀ wá ní pé dandan dandan sẹ́ẹ̀, àfi kẹ́ni kó ṣubú ni inú gbogbo ọ̀rọ̀ tóun ti ń pa nínú tó ti ń bà lórúkọ jẹ́. Ohun tí Àgbàlá Gabriel ṣe tí Muyideen ti ń sọ bó ṣe, èèyàn mélòó nínú àwọn tó ń gbèjà ẹ̀ lónìí, èèyàn mélòó ló ní làákàyè láti sọ fún pé ah, ẹni yìí tọ́rọ̀ bá máa dọjọ́ iwájú, ẹni yìí máa ṣe sorry sí ẹ, gbogbo tí wọ́n ń sọ ìjọ ṣe sorry rí nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ wọ́n ṣe sorry rí? Bọ́rọ̀ bá déwájú ó dẹjọ́, tó bá dẹ́yìn á dá sọ. Àgbàlá Gabriel ó máa ṣe sorry.
Ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé lẹ́yìn yìí, ìjọ ṣe sọ́rí, ìjọ lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ó mà dọ̀bálẹ̀ gbalaja lẹ́ẹ̀mejì. Òun náà mọ̀ pé ọ̀gá lọ̀gá ó máa jẹ́, ṣùgbọ́n a ti kọ́ pé Jésù Kristi ó wá sílé ayé, pé yóò kú nítorí àwọn ẹlẹ́ṣẹ̀, ní gbogbo ẹlẹ́ṣẹ̀, gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, pé yóò kú nítorí tiwa. Àti kọ́, àṣà àti kọ́ wípé yóò wá, yóò sì kú nítorí àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún Júdásì tó fi ojú Jésù hàn fún àwọn ọ̀tá láti mú àti láti pa. Ẹ má sì gbàgbé, a sì ti wá kọ́ ọ pé yóò wá, yóò kú, ṣùgbọ́n ègbé ni fún Júdásì. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, èmi mọ̀ pé ewé kan ò lè jábọ́ lára igi kọ́lọ́run ọba má mọ̀ sí. Ṣe rí bọ́lọ́run bá ti sọ wípé ilé ayé téèyàn wà, èyí ò kọ́lé, èyí ò kọ̀, ó wá kù kẹ́ni náà kó wá mọ̀ ọ́ lò. Ọlọ́run ọba mi máa ń mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan kankan tó dé pé a ò lè yẹ. Tọ́lọ́run bá lòun dé nínú ayé ẹ̀, kò sẹ́ni tó lè stop ẹ̀. That is God. Tọ́lọ́run bá sọ pé lágbájá ni eré kan, Ọlọ́run á ṣe fún, ó wá kú fẹ́ni, Ọlọ́run á ṣe oore yẹn fún, nítorí pé májẹ̀mú tó ń sọ pé àmàdẹ́ ṣe oore fẹ́ni, ó wá kẹ́ni yẹn kó mọ̀ ọ́ lò. Gbogbo ẹni tó ń lá admission tó ń lọ sí university, gbogbo ọkọ ló ń graduate. Ẹlòmíì á dé school, á fojú síwèé, á ṣe dáadáa, graduate. Ẹlòmíì á débi á lọ ṣẹgbẹ́ òkùnkùn, pé àwọn expel ẹ̀ kúrò ní school. Ìlérí Ọlọ́run ti ṣe pé ó ti wọ school, ó wá kù sọ́wọ́ ẹ̀. Wọ́n máa ń fipá, wọ́n máa fẹ́ mú ẹṣin lọ sómi, sódò kó lọ mú mi, ṣùgbọ́n wọn kì í fipá, wọn kì í fi fún lómi mu. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀ fún Ọlọ́run. Èmi mọ̀ pé nǹkan kan wà tó bá ṣókùnkùn sí ọmọ èèyàn ilé ayé, kó hàn kedere sí ojú Ọlọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ohun tí èmi mọ̀, ohun tí èmi rí, bí èèyàn bá ṣe àṣìṣe tó bá sọ mi pé kí n má bínú, ó ti tán nínú mi nìyẹn. Torí èmi náà bímọ tèmi, èmi ò kí ń ṣe bó ò bó pa, bó ò bá ò jàn lẹ́sẹ̀. Èmi ò kí ń ṣe pé dandandandandan àfi kẹ́ni tí ó bá da káyé ẹ̀ bàjẹ́ lójú mi, torí mi ò gbàdúrà káyé tèmi bàjẹ́, mi ò sì gbàdúrà káyé àwọn ọmọ mi bàjẹ́. Torí Bíbélì sọ pé òṣùwọ̀n tó bá ti fi wọ̀n fọ́mọ làkejì ẹ̀ náà máa fi wọ̀n fún ẹ. Ní gbogbo ohun tó bá ṣe, máa láròjinlẹ̀. Gbogbo ohun tó bá ṣe, ní tó bá ti fi wọ̀n fẹ́ lòmíì, ó di dandan wá fi wọ̀n fún ẹ. Ẹ mọ́ gbàgbé, Bíbélì sọ pé a ó gbẹ̀san bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. So mi máa ń try láti ṣe pàtì ti tèmi kí n wá fi yòókù sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé òun ó ṣàánú fáwọn tí òun ó ṣàánú fún. Bẹ́ẹ̀ ni mọ́mi dádì wa Abíọ́dún Ògúnlétí. Ó ní màá ṣàánú. Ah, kíní ẹ wò, kíní yẹn lágbára fún ẹni tóun fẹ́ ṣàánú fún. Tọ́lọ́ bá wá ṣàánú fún ẹ, àìmọye ẹni tí Ọlọ́run ṣàánú fún. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Olúwa, ó parí rẹ̀ sọ́dọ̀ Sátánì. Ẹni tó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ó wá dẹni tó ń bókun sọ̀rọ̀. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù ọba. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní májẹ̀mú pẹ̀lú ẹ̀ fúnra rẹ̀. Ìlérí Olúwa ṣẹ, ó wá kù sọ́wọ́ ẹni tí Ọlọ́run ṣe ìlérí fún láti wá hold ẹ̀. Àti kọ́ pé Muyideen máa kọ́lé, ó ṣáà ti kọ́. Tó bá wá ta ilé yẹn lónìí, tí wọn ò bá, tí owó yẹn ò bá tó owó ilé kíkọ́ mọ́, torí gbogbo nǹkan tí wọ́n Nàìjíríà. Àáfàá wa Muyideen, wọ́n láyé àwọn náà wí 500,000 sílẹ̀, wọ́n ní bá ká fi kọ́ mọ́ṣáláṣí Olúwa, wọ́n ní ká fi kọ́ mọ́ṣáláṣí yìí, wọ́n ní a fi parí ẹ̀, wọ́n ní ara páànù. Àwọn àáfàá Muyideen, ẹ bá ọlọ́ba gbàdúrà wọn, ẹ mọ̀ ṣàdúrà fún wọn. Àwọn ló bá wa já pákó yìí. Ó ní tere èjì tere bí wọ́n ṣe tán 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 tán. Tó bá ta ilé yẹn, tí owó ilé yẹn ò bá tó owó ilé mi, kò bá tó kọ́lé mọ́, Muyideen, ṣáyé owó yẹn ò ní bàjẹ́. Question for another day. Àmọ́ béèrè lọ́wọ́ ẹ lọ́jọ́ mi, bóyá answer for another day ni, bóyá answer yà mọ̀ gbọ́ lọ́jọ́ mi, kò sí wàhálà. Mọ́mí Olúṣọlá, Akínrìnọlá, God bless you ma. Ọlọ́run á jẹ́ kan wọ́n á wà òkè. Ẹ wò ó, mọ́mí tuntun ọlá mẹ́, God bless you. Kò ní gbàgbé mọ́mí fi ṣàyà. Ẹ wò ó, Ọlọ́run Elédùmarè á gbogbo wa lọ́wọ́. Ọlọ́run á kọ́lé fún wa. Disclaimer, disclaimer, disclaimer. My name is Olúwafúnmiláyọ̀ Ọmọtanímọ̀lá, Ìyálájé Courtroom Show. Ní èyíkéyìí tẹ́ bá ti gbọ́ orúkọ mi, mi ò mọ̀ anything nípa any group kan tí ẹnìkan kó tó kó jọ WhatsApp group. Mi ò mọ̀ anything pẹ̀. Bóyá before kan tó dá sílẹ̀, mi ò lọ́wọ́ sí. After tó dá sílẹ̀, mi ò lọ́wọ́ sí. Mi ò gbọ́ rí. Ẹni tó dá sílẹ̀ kò sọ fún mi rí pé òun fẹ́ dá group sílẹ̀. Mi ò dẹ̀ fọwọ́ sí group. Mi ò ní kéèyàn dáwó síbì kan. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Disclaimer, disclaimer. Kí á dẹ̀ má, kí n má tún gbọ́ mọ́. Kí n má dẹ̀ tún gbọ́ mọ́. Pẹ́nìkan forúkọ mi kó group jọ àbí forúkọ mi gba owó. Please, mi ò fẹ́ gbọ́ pẹ́rẹ́, mi ò fẹ́ gbọ́ pa. Mo pa lówe wá ní báyìí. Disclaimer, disclaimer. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Kórúkọ mi máa hàn torí pé mi ò kí ń ṣe nǹkan ìdọ̀tí tó máa stain orúkọ mi. I have my name to protect. You understand? I have been building my name. Torí mi ò tí build ẹ̀ tán. I'm still building my name. Kọ́lọ́run kó jọ, kó jọ nítorí t'Ọlọ́run. Kó jẹ́ kó já sí gbogbo àgbáyé, kó já ju báyìí, kó tún hàn òde. Kọ́lọ́run gbé mi òde ju báyìí lọ. So I'm still building my name. Orúkọ tí mo ti ń build bọ̀ more than 30 years, bíi 30 years tí mo ti wà lórí páńsọ̀ lórí rédíò àti tẹlifíṣàn. Kó tó di pé mo dẹ̀ jáde sórí rédíò, ṣe pé màá ti máa build orúkọ yẹn díẹ̀díẹ̀. And up till now, mo ṣe build orúkọ yẹn. K'anybody jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ní bá ṣe ẹ̀yin jẹ́, Ọlọ́run ní bá ṣe ìyá yín jẹ́. K'anybody kò má bá ṣe ọwọ́ mi jẹ́. Ẹ rọra fi mi, ẹ fàdé mi dé mi lórí. Disclaimer, disclaimer, disclaimer. If you join any WhatsApp group, at your own risk. Please. If you want to start a WhatsApp group, at your own risk. Do not use my name. I don't want my name to be involved at all in your conversation. Tàbí ẹ̀yin ṣe ìdáwó, mi ò dẹ̀ fún yàn lówó. Ìyálájé náà ti dá díẹ̀ ńbẹ̀, mi ò fún yàn lówó, mi ò dá nǹkan kan, mi ò sí ńbẹ̀. Amen. God bless you. Mọ́mí Olúkẹ́mi Oyènúsì Ọ̀dẹ́rìndé. God bless you ma. Amen ma. So ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́. And whatever tá a bá fẹ́ máa ṣe, jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run. Because the Bible says that the fear of God is the beginning of wisdom. Is the beginning of wisdom. Whatever we are doing or we want to do, let's have the fear of God. Tá bá ti níbẹ̀rù Ọlọ́run, a máa rí i pé àwọn nǹkan kan wà tá a bá fẹ́ ṣe àbí tá a bá fẹ́ sọ. Ìbẹ̀rù Ọlọ́run yẹn, a máa máa consider wọn, a máa rò dáadáa, ó máa jẹ́ ká máa ní àròjinlẹ̀. Torí èèyàn máa bẹ̀rù ìdájọ́ tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Please, Mummy Adenike, Mummy Adenike Tóyìn, God bless you ma. Ẹ jọ̀ọ́, disclaimer, disclaimer. Mi ò mọ anything nípa ẹ̀. Mi ò dẹ̀ ready láti mọ anything nípa ẹ̀. Mi ò náwó sí, mi ò dẹ̀ ní lọ́wọ́ sí. So mi ò lè dá, mi ò lè sọ wípé à ń dáwó fún èèyàn ní ọ̀dọ̀ mi. Kí n tó wá sọ, alájà. Ah, mo fẹ́ pronounce orúkọ alájà Ariskime. Oh, alájà, ẹ ti mọ tí mo fẹ́ sọ. Ẹ ti mọ orúkọ yín gùn o. Mi ò mọ orúkọ yín pronounce, ẹ má bínú mà, but I love that name, ṣàwógùn dáadáa. Amen. Inshallah, God bless you. So mi ò mọ nǹkan nípa ẹ o. Àwọn èèyàn má parọ́ mọ́ mi o. Ẹ ṣé o. Lórí ọ̀rọ̀ disclaimer, disclaimer. If you join any WhatsApp group, at your own risk. Ẹ̀yin lẹ mọ̀. Jẹ́jẹ́ mo jókòó. Ọ̀dọ̀ mi, mo sọ pé à ń dá owó tá a fẹ́ fún ìbùkún. Ọ̀dọ̀ mi là ń dá sí. So lọ́wọ́ báyìí, we have ₦820,000 and we are going to 1M. So àwọn ìyá wa kan, wọ́n promise wa lówó. Tó yẹn bá ti pé, ibi tó bá ti dá owó yẹn sí, màá mọ̀, màá round them up. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Lady White White, God bless you. Káwé tó bá ti wọlé, Èyí tó bá ti kù díẹ̀ kọ̀ tó bá jẹ́ pé owó tí ó pọ̀ tá a lè round up, a máa round it up. So but Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe bí tá a bá bá dé. Èyí tẹ́ bá sì fẹ́ assist wa, please kindly do. Afẹ́kẹ́yìn wa assist wa. So account details wa ó wà lórí ìkànnì. Tẹ́ bá dẹ̀ jẹ́ kí n fi síta padà, ẹ jọ̀ọ́, ẹ bá fi sí onítẹ̀lé ẹnìtẹ̀lé, ó máa tó kó lè round up. Ẹ jẹ́ ká tiẹ̀ ná káwa náà tiẹ̀ ṣe kọ́ ló ń gbà fún wa. Ẹ jẹ́ ká tójú tọ̀tá o. Stanbic IBIT, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti contribute, mo appreciate yín o. Ah, torí gbogbo alamọ̀ bílù ṣeré mo sọ special àwọn tó tiẹ̀ fún wa nìkan láti Nàìjíríà. Ah, wọ́n try o, wọ́n try. Mo ti jẹ́ account details yẹn síta: 0009231433123. Yes. Ẹ̀yin tẹ́ bá fẹ́ Zelle, ẹ lo. Ẹ̀yin tẹ́ bá fẹ́ Zelle, Lady White White ṣẹ̀wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ Zelle, ẹ lo phone number studio line wa, 317-429-7082 láti bá wa Zelle, láti bá wa fi whatever tẹ́. Mama BTV, ah, ẹ ṣé mà. Mama BTV, ẹ ṣé mà. Ẹ má jẹ́, ẹ jẹ́, okay, ẹ jẹ́ kí n dáríjì ẹni yẹn, mo ti dáríjì, ẹ má jẹ́ kí n sọ nǹkan kan nípa ẹ̀ mọ́. There is a particular woman that came to my WhatsApp láti wá sọ àwọn ọ̀rọ̀ kan, but she has apologized, so let's move on, let's forget about that. Kọ́sílẹ̀ Stella, you're welcome. Then another thing tá tún máa dis tí mo máa kàn yán lórí ọ̀rọ̀, tí mo máa yán lórí ọ̀rọ̀, a ti sọ̀rọ̀ nípa disclaimer yẹn tán. Ẹ jẹ́ ká jẹ́ kó slide. Àwọn tọ́rọ̀ ọkàn wọ́n ti mọ́ra wọn, so they won't do that anymore, because tẹ bá jáde síta, mo máa ṣiṣẹ́ òfin yín. Mi ò nice o, Ezekiel Ọládèjì, mi ò nice o, so don't do that anymore, please. Mo rí ẹnìkan send link kan sí mi. Wọ́n sọ pé àwọn tó bá jẹ́ teacher ní Nàìjíríà, wípé tó bá di September ọdún yìí, next month, pé you can go, ẹ lè wọlé sí UK with PR. Wọ́n máa fún yín ní PR, wọ́n dẹ̀ tún máa fún yín ní 10,000, ṣé £10,000 àbí nǹkan láti relocate. Ẹnìkan send link yẹn sí mi, ó dẹ̀ ṣe send ẹ̀ sí mi. Màá èyí tẹ́ bá jẹ́ teacher, tí bá rí, ẹ jẹ́ kí n wò náà, tí bá rí link yẹn lórí fóònù mi yìí. So tí n bá rí, èyí tẹ́ bá jẹ́ teacher, ẹ máa kàn sí mi nìyẹn. Ó dẹ̀ pé tó ń teach science courses, ó dẹ̀ pé physics, no, ó dẹ̀ pé physics, chemistry and French, physics, chemistry and French. Wọ́n láyè máa wà láti wọ UK next year. So mo ti bá rí link yẹn, iṣẹ́ ẹnìkan ni mi ò fẹ́ gbé. Mo dẹ̀ wá, ó dẹ̀ pé orí fóònù yìí ló wà, orí fóònù yìí ló máa wà. Mi ò bá send link yẹn sí yín, but àwọn kan ti lè rí. But ẹni tó ó dẹ̀ pé orí fóònù náà, ṣé ní fóònù kan ló yẹ kẹ́ ní ìwà mẹ́ tó send sí mi mọ́ lánàá o. Orí fóònù náà ló máa wà, bọ́ mi mẹ́ tó send sí mi mọ́ lánàá, mi bá lọ síbẹ̀. But ẹni tẹ́ bá jẹ́ teacher, please, ẹ tẹ́ bá wá sórí WhatsApp mi, màá send kinní yẹn sí yín kí ẹ lè gbọ́ dáadáa, so that you can use it to travel to UK. Bí mo ṣe gbọ́ kinní yẹn, mo gbọ́, mo tún wá lọ Google ẹ̀, mo rí wípé information ten, okay, I've seen the information. God bless you, Mommy Abukaka Cakes. Ẹ jẹ́ ká jọ fetí gbọ́, torí mo lè má post ẹ̀ sórí show mi. Ẹ jẹ́ ká fetí gbọ́ nǹkan tí ẹni yẹn sọ. So ẹ jẹ́ ká mú pen wa in case you have someone tó wà Nàìjíríà tó jẹ́ teacher tó fẹ́ relocate to UK. Wọ́n ní wọ́n tún máa fún wọn lówó relocation with £10,000 yẹn gangan gangan. Ah, wọ́n láwọn kan dẹ̀ ti wọlé ní last year, wọ́n láwọn kan ti wọlé ní last year. Ẹ jẹ́ bóyá kíní ìṣe máa ṣiṣẹ́, ẹ jẹ́ kí n tán kẹ́ ẹ ká lè gbọ́ dáadáa.
Bluetooth connected.
Okay.
Bluetooth second device connected.
Ẹ jẹ́ ká gbọ́ báyìí, ẹ jẹ́ ká gbọ́.
Ní ọdún tó kọjá, ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí láti wá ṣiṣẹ́ olùkọ́ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ní £10,000 Owó relocation fee láti jẹ́ pé kí wọ́n fi ṣètò ara wọn láti wá darapọ̀ mọ́ olùkọ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì.
£10,000.
Ilẹ̀kùn àǹfààní ṣí sílẹ̀ títí tó fi di parí oṣù kẹta nínú ọdún tá a wà yìí.
Information lẹ nídòó.
Mo wá láyọ̀ láti tó fi tó yín létí pé ilẹ̀kùn àǹfààní náà tó ti fẹ́ ṣí sílẹ̀ báyìí o, láti on the 30th of September, Ó ní ilẹ̀kùn àǹfààní tuntun yìí náà yóò tún ṣí sílẹ̀. Ilẹ̀ Gẹ̀ẹ́sì ó fún ọ ní owó tó tó 10,000 láti ṣètò ara rẹ, ìwọ àti ẹbí rẹ, láti wá sí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó bá jẹ́ olùkọ́ tó ń kọ́ physics, chemistry àbí French. So ó fi owó yìí, ó ní ó jẹ́ relocation fee fún ọ, fún owó ìbọ̀nú láti jẹ́ pé kó o fi settle ara rẹ tó bá ti kọ́kọ́ dé ilẹ̀ Gẹ̀ẹ́sì. Mo sọ fún ẹ pé Ọlọ́run lòun ó ṣàánú fẹ́ni tóun ó ṣàánú fún. Níbi tí àwọn ènìyàn kan ti ń wá owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n fi fẹ́ ṣètò físà, ibẹ̀ ni ìjọba tó ti ń fún àwọn ènìyàn kan lówó láti wá. Èmi kì í bá wọn hèrà tí ò lọ́mọ nú, bẹ́ẹ̀ sì ni èmi kì í fún ẹnikẹ́ni ní link. Lọ sí orí website ẹ fún ara rẹ.
Ṣe ti gbọ́ fúnra rẹ̀?
So tẹ "Get into teaching". Gbọ́ mi o, "Get into teaching in the UK". Tó bá ti tẹ̀ síbẹ̀, yóò gbé ọ lọ sí abala kan.
Ó wà bẹ́ẹ̀ o.
Tó bá ti wá débẹ̀, kó tẹ international relocation payment gẹ́gẹ́ bí a ti ṣe ṣe ní ọdún tó kọjá yẹn. Àwọn tó jàǹfààní yẹn, tẹ́ bá lọ wo orí péjì mi, ẹ rí i pé mo fi àwọn àtẹ̀jáde yìí síbẹ̀ náà lọ́dún tó kọjá. So tí ò bá yí ọ, padà lọ sí orí péjì yẹn kó lọ wo, kó fi wo get into teaching payment international relocation.
So get into teaching. Ṣe nígbà tí mo lọ sórí, ẹ lọ sórí Google yín, ẹ jẹ́ ṣé aláwọ̀ tó jẹ́ tó ní interest mẹ́, àwọn èèyàn show interest o. Ṣé ká fọ ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ wo comment yín. Tẹ́ bá ní interest, ẹ jẹ́ ká mọ̀, because àwọn èèyàn ò sọ ẹni, wọn sọ anything nípa information tẹ́ni yẹn fún wa yìí. Ẹnìkan ló send ẹni tó ṣe tó send kinní yẹn sí mi. Ẹhẹ́n, ah, sister mi Queen Adéwálé Ògúngbẹ̀san, God bless you, my dear. Àwọn ọmọ mi ń kọ́. You need to Adétòrò Ògúnwò, yes, you have internet, God bless you. Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, God bless you. So ẹ lọ sórí Google, ẹ lọ wò ń bẹ́ẹ̀. You never can tell. Ọlọ́run lè sọ, ó lè sọ pé nàláì nàláì, bóyá ó dẹ̀ máa wà. God bless you, dear. Bóyá ó máa wà lára àwọn tí Ọlọ́run máa ràn lọ́wọ́. Ogun táyé ogun ọlá, God bless you, sweetheart. Mama B. Ó mọ̀ bóyá ẹni tó jẹ́ liability ṣẹ́jẹ́ pé àǹtí mi, ẹ send owó, bọ̀dá mi, ẹ fún mi lówó, tó kàn tó ní kó lọ ṣe kíní tó dẹ̀ lọ já sí, bùkátà ẹ ti kúrò lọ́rùn ẹ nìyẹn. Ẹnì kò kí ń jẹ káwa dé, ẹnì kò kí ń jẹ kílẹ̀ òfẹ́, ẹnì kò já wa dé, gbogbo apátápátá ló dáa ká ṣoríire. Ṣàpè tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn nursing, ọ̀rọ̀ health wọ́n máa ń sábà, ìyẹn ló máa ń gba ìgboro gan, wípé àwọn ń gbà wọ́n gbà. Nísìnyí ẹ̀yin tẹ́ ẹ jólùkọ́, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ọ̀run níṣẹ́ ní kíní tíṣà wà, oore tíṣà wọn lọ́run ló wà, ọ̀rẹ́ yín ò sí mọ́ lọ́run, ilé ayé náà ni ayé lọ́run wà. Ilé ayé ilẹ̀ ti gbẹ̀tọ́ yín, ẹ̀tọ́ yín kan kò sí nígbà tẹ́ bá kú, nígbà tẹ́ wà nílé ayé ilẹ̀ máa gbà á. Ṣe ti gbọ́ Fúnmiláyọ̀ Adéníkẹ́, interested man for my children. Ẹ gbọ́ information, ẹ la etí yín sílẹ̀, ìtẹ́ lè ṣe. Irú àwọn ọmọ tó yẹ pé mọ́mì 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 gbogbo ìgbà, ẹ tarí wọn sàn bí wọn náà bá lọ́mọ ń lu èbó kò pọ̀ jù, kó wọ́n bẹ́ẹ̀. Eléyìí ò tún nínú ẹ ní owó rẹpẹtẹ. Ẹ lọ sí teaching in UK. So ṣe nígbà tẹ́mi fẹ́ lọ sí ibi tó sọ wípé ẹ kíní kan relocation payment yẹn, mo type ẹ̀ ní o, ó dé wá gbé link yẹn wá. Nígbà tí mo ti wọ inú teaching in UK tán, ẹ jẹ́ kí n ṣe fóònù yìí, ẹ jẹ́ bóyá mo mọwọ́ fóònù yìí dáadáa. Google dà. Teaching in UK. Ṣé teacher gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ o. Ó wà ń bẹ̀ o. Eléyìí ní teaching in England if you train outside the UK. Ẹ lọ ṣiṣẹ́ o. God bless you, ma. Get okay, wọ́n ní get into teaching UK. Ẹ lọ ṣáà, ẹ lọ ṣe. Tẹ́ bá ti wá débi link yẹn tán, tẹ́ bá ti wọlé síbẹ̀, kẹ́ wá sọ, ẹ wá wò ó, get international relocation payment, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ máa Google ẹ, wọ́n máa gbé kinní yẹn wá fún yín. Ṣe ti rí?
Get an international relocation payment worth of £10. Ẹ lọ ṣe o, mi ò fẹ́ gbọ́ sórí o. Ẹ má tún padà wá sọ fún mi pé kò so kíní kan ò ṣe o. Please, tá a bá tiẹ̀ réyàn bíi 50 nínú àwọn èyí tẹ́ wà lórí bí tẹ́ bá tètè ṣe, tẹ́ bá yè tètè káwọn ọmọ yín síbẹ̀, tẹ́ bá rọ́ síbẹ̀. Báwa náà bá tí alájẹ bá fẹ́ lọ sí UK, bá máa kọ́ ni à mọ́mí kiri àwọn ọmọ yín mélòó ló wà ń bẹ̀? Ó yá yá yá, mo ń lọ síbẹ̀ ní kọ́pàdé mi ò ní airport o. Bó ṣe wà nìyẹn o. Please, let's do something about it. I'm ready in the site now. God bless you, Mama BTV. Let's do it together. Tẹ́ bá ti débi site yẹn, tẹ́ bá ti sọ pé relocation payment fi yẹn, ó máa gbé, ó tún máa gbé yín lọ síbi tẹ́ ti máa rí. Ẹ fill fọ́ọ̀mù yẹn, ó máa site yẹn máa website, okay, site yẹn máa open ní September 30th àbí nǹkan, ending of next month. So ẹ wà prepared, ẹ wà aware, ẹ gbáradì. So ẹ ti àwọn ọmọ yín, àwọn sísá yín tó bá ń teach physics, chemistry or French, wọ́n máa sọ pé àwọn tó ṣe French, wọ́n ṣe kíní kan, ẹ jẹ́ wọ́n lọ kọ́ French nílùú èbó. Bí wọ́n bá rí iṣẹ́ A for apple, ce n'est pas, ce n'est pẹrẹpẹ, ce n'est pas pẹ́, au revoir, tí wọ́n bá di ṣe Nàìjíríà, ẹ jẹ́ kán lọ ṣe bọ̀njúbọ̀njọ́ wọn, kán máa lọ UK, wọ́n sì sanwó gidi. Ẹ mọ oye tí £10,000, ẹ mọ iye tó jẹ́ tó máa ṣí sí náírà, millions mà ní £10,000 kéèyàn gbà báyìí pé kó fi bẹ̀rẹ̀ life ẹ. God bless you, mọ́mí ẹ̀kẹ́, mọ́mí Adékẹ́mi. Àrímọ̀rọ̀ àbí Àrímọ̀rọ̀ Oyèwọlé orúkọ. Yes, Dickness Ìgbẹ̀yìn Adùn, God bless you. Yes, September 30th, 2024 yìí ló máa open site yẹn. Kẹ́ ẹ tètè kẹ́ ẹ lọ rọ́ síbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀rọ wọbẹ̀, káwọn ọmọ síbẹ̀, ẹ káwọn àbúrò yín síbẹ̀. Bẹ́yìn náà bá tí ìdàgbà jù, sister mi, brother mi, ẹ̀yin náà ẹ̀rún ra yín mọ́bẹ̀, ẹ wọbẹ̀ sánsan. Ẹnì ṣó UK, ẹ pè mí ní UK pé ẹ ti wọlé. Ọlọ́run jẹ́ ó dára fún gbogbo wa. Ọlọ́run jẹ́ ó. Wọ́n ní mo bà French jẹ́, wọ́n ní mo bà French. Ẹ ṣọ́ra yín, Mama BTV. Wọ́n ní moi et moi, je suis Funmilayo, je travaille. Kí ni mo tún fẹ́ sọ náà? Wọ́n bá ti bèèrè lọ́wọ́ mi pé ṣé mo gbọ́ French, máa nínú ọ̀npọ̀. Je ne comprends pas français. Mo máa gbọ́ tátàtà. Au revoir. Comment ça va? Ça va bien, merci. Et vous? And you? Mo mọ̀ gbọ́ díẹ̀ tí ebi bá àwọn ayé mo máa wà sẹ́lẹ̀ lẹ́lẹ́lẹ́ secondary school, mo máa ń ṣe French. Èyí o, mo máa ń ṣe French láyé ìgbà yẹn. Ẹ wo information tá a mú wá nìyẹn jàre. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ bá wa round up owó, tẹ́ sì fẹ́ fún wa ní nǹkan díẹ̀ láti round owó yẹn up, ẹ jẹ́ ká round up. Àwọn ẹ̀yin tájọ́ máa, àwọn kọ́mà tájọ́ máa ń ṣe ìpàdé sábà BMS wọ́n ó dáhùn jàre. Ó ṣeun ọ̀rẹ́ mi, ọmọ náà Rosemary. Happy wedding anniversary. Báwo ni wedding anniversary yẹn? Enough of enjoyment. God bless you o. Ẹ ṣé o. Sísá mi Tóyìn Ayaṣẹyẹ, Tóyìn Ṣẹ̀yẹ, ó ṣọjọ́ òbí níjẹta, mi ò ráyè kí. Happy belated birthday to you, my sweetheart. Long life and prosperity. Wàá ṣe ọ̀pọ̀ ọdún láyé ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àbí o tẹ ọmọ náà, àbí o, bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Information wo la tún need? Àwọn fún gbogbo information kan la fẹ́ máa gbé wá sórí afẹ́fẹ́ jàre. Àwọn kan wà tá a ti ṣe kí ni tá a ti dákẹ́ fún. Ọmọ́táyọ̀ Ògúnọlá, friendship mi tó ṣe àprápra ìṣòníyàwó, God bless. Ọlọ́run jẹ́ ká jọ pé fúnra wa. Àkèrè oko dédé láṣẹ Ọlọ́run Elédùmarè. Gbogbo ẹ̀yin tèmi ní Indianapolis tẹ́ wà lórí ìkànnì yìí. Adékẹ́mi Arímọ̀rọ̀, mo ṣàwọn kò ti gbọ́ orúkọ yẹn rí, Oyèwọlé Arímọ̀rọ̀, mo ti gbọ́ orúkọ yẹn rí, Oyèwọlé. Àwọn tèmi ní Indianapolis ni. God bless you, my sister. Mo mọ̀ pẹ́ni tí mo mọ̀ dáadáa ni, so mi ò pick ojú yẹn, ṣùgbọ́n orúkọ yẹn sounds very very familiar. Ẹ ṣé gan ni. Yeah, àwọn kan wà tájọ máa ṣe mí tẹ má gbàgbọ́. Lórí ọ̀rọ̀ ìyá onígòlù yẹn, tá a gbé ọ̀rọ̀ ìwà ta ni a máa ṣe ṣòfò ìyá onígòlù yẹn. Yes, mo rí i pé ẹni tí mo sọ pé wọ́n gba first payment, wọ́n gbà lára payment wọn nígbà ní first time yẹn, ó rẹ̀ pé ẹ̀mẹ́ta náà fẹ́ san owó ẹ̀. Ó ti gba $750 ẹ̀kan, ó ti gba $750 ẹlẹ́ẹ̀kejì. So owó ẹni yẹn was, ó rẹ̀ pé owó yẹn 1,800 àbí nǹkan ni, owó ẹni yẹn kò $300. So tó máa ti san owó yẹn tán, jẹ́ kí mo fẹ́ wà tó máa san owó yẹn tán, tó máa pick, tó máa mú ẹlòmíì tán, tó bẹ̀rẹ̀ sí san Owó tiẹ̀ náà. So gbogbo àwọn tó ń jẹ lówó, ẹ jẹ́ ká wo tán lè bá a dé. A kì í ṣe pé a fẹ́ máa gbé èèyàn síta báyẹn náà pé a fẹ́ yẹ̀yẹ́ èèyàn àbí a fẹ́ disgrace èèyàn. Tó bá ti ṣe dìnífù, a lẹ́ anybody, a ní nǹkan kan láti sọ nípa ẹni yẹn mọ́. So another person náà tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ tó wa létí bó jẹ nìkan ní owó, owó wo yẹn kù $2,100, $2,100. So mo ti bá ẹni yẹn sọ̀rọ̀ lánàá. So ẹni yẹn dẹ̀ ti ṣèlérí fún mi wípé ó máa san owó yẹn, ó máa san owó yẹn. Amẹ́ríkà ń bí náà lẹ́ni yẹn wà. Ó lòun máa san owó yẹn, ó ní kí n fóun ní àsìkò pé bóun ṣe máa san. Ó ní tóṣù bá parí pé òun san. Ó lóun fẹ́ sanwó lẹ́ẹ̀mẹ́ fún 4 months. Mo lọ́lọ́wọ́ ní jẹ́ kó san 2,100 fún 4 months, torí mi ò ní gbà kó tó di wípé a gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí orí ìkànnì yìí. Ó dẹ̀ ti ní pé ká fún un ní àkókò náà. Ẹ jẹ́ ká ní sùúrù fẹ́ni náà ká tó di pé a gbé ọ̀rọ̀ rẹ̀ wá sí orí ìkànnì. Mo gbàdúrà pé ká ní gbé ọ̀rọ̀ ẹ̀ wá, ní níkọ̀s láti gbé ọ̀rọ̀ ẹ̀ wá. Ọlọ́run á jẹ́ kó san owó ẹni yẹn. Ẹ dákun nítorí ìtọ́lọ́run. Gbogbo àwa tá a wà nílùú òyìnbó ń bí, ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa jẹyàn lówó, ẹ má jẹ́ ká máa ṣe baranda. Ẹ iṣẹ́ yìí kò easy láti ṣe. Gbogbo wa náà la mọ̀ nínú òtútù burúkú. Ẹ wò ní ìsìn báyìí, ìjọ la ṣe pariwo pé àwọn ọmọ wọlé school, summer ó ti tán pátápátá. Òtútù tó wà níta yìí, múra kó o di pápánpán ní. Tẹ bá rọmọ mi kékeré ẹgbà tó ń lọ sí school, mo ti wọ aṣọ mẹ́ta ló wọ̀ lọ, wúdì tó wọ̀ ló fi pẹ́lẹ́ kẹta. Ẹ oró òtútù ti pọ̀, àdè tí ìwọ́nú snow. Iṣẹ́ ò easy. Gbogbo aládẹjọ́ mọ̀, àjọmọ́ra wa ń bì ní. Ẹ má jẹ́ ká tún máa gbà lọ́wọ́ ẹni tí ò ní fẹ́ni tó ní. Ẹ dákun nítorí tọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Àwọn tá a bá dẹ̀ ń tajà, ẹ jẹ́ ká máa ta ọjà pẹ̀lú òtítọ́ ọnú, pẹ̀lú òtítọ́ ọnú. Ẹ má wá síbò ìbò wa ba orúkọ bàbá yín jẹ́ tàbí láti wá ba orúkọ ọkọ wa jẹ́. Ẹlòmíín wá ọkọ ẹ build orúkọ yẹn ni. Ó bá orúkọ yẹn pọ́kọ ẹ build ẹ náà ló ṣe fẹ́. Ó bá orúkọ yẹn pé àwọn fámìlì ọkọ ẹ wọ́n build orúkọ wọn ló ṣe lọ ní ìdílé yẹn ló lọ fọ́kọ. Má ba orúkọ wọn jẹ́ torí wá fẹ́ wọn ò ní pé wá bá kó wá Mrs kìíní tó ń jẹ́ ló wá fẹ́. Má borúkọ wọn jẹ́. Ìwọ náà tó bá jọ́kùnrin náà, má dojú ti ìyàwó rẹ̀, má yẹ̀yẹ́, because tó bá ń fà ẹ́, tó bá fa gbùrùgbùrù ó fagbó. Tó bá gbàyàn, tó bá gbàyàn, tó bá rògbò smart kó gbàyàn, nígbà tọ́rọ̀ ẹ bá jáde síta lórí social media, wọ́n á gbé ìyàwó ẹ, wọ́n á gbé fọ́tò àwọn ìyàwó ẹ àtàwọn ọmọ wọn á bẹ ẹ tò síta ni. Tẹ́lẹ̀jẹ̀ ìbá ń jìyàn olódodo á pé ń bẹ̀. So ìwọ náà tó bá jẹ́ ìyàwó, tó bá rí pọ́pọ́ ẹ ṣe bàràdà, ó hùwà kan tí ò dá, tètè máa fà á létí nínú ilé, nínú ọkọ̀ yàrá ẹ̀ pé kó má disgrace ẹ̀. Máa bá a sọ̀rọ̀ kó ní àyípadà ọkàn. Ìwọ tíyàwó ẹ̀ náà bá dẹ̀ ń hùwàkuwà, torí pé wọ́n ti ń pariwo lé lórí lélẹ̀ ní, tètè wọ́n wọ́ọ̀nà ẹ̀ dáadáa pé kó má bẹ̀ lórúkọ jẹ́, kó má bẹ̀ lójú jẹ́. Gbogbo àwọn táwa lóyìnbó ní kankan ló apply sí o. Èyí náà tẹ wà Nàìjíríà, kó apply sí yín. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.